Ẹ wò ó, ní báyìí, ẹni agbójú okùn lẹ́ ò jẹ́ ní àgbà mọ́ o. Èyí gangan ló fi mú kí alákàn kó máa fojú ara rẹ̀ kó máa fi ṣọ́rí láìsí pé ó gba àwọn ẹlẹ́ṣọ̀ọ́ tí ń ṣọ́ ara rẹ̀. Nítorí pé àwọn fìjìláńtẹ́ eléyìí tí wọ́n ń sọ pé wọ́n ń ṣọ́ agbègbè kan, òun gangan ni wọ́n bá agbárí èèyàn méjì ni wọ́n bá ní ọwọ́ wọn. Àwọn fìjìláńtẹ́ group kan eléyìí tí wọ́n pe orúkọ wọn ní Felix Nwa Obakata ni wọ́n fi agbègbè àwọn ibùdó kan tí wọ́n fi ṣe ibùdó wọn, eléyìí tí wọ́n sọ pé wọ́n fi ibùdó kan ní agbègbè Omoku tó wà níjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Rivers, tó yẹ pé ibẹ̀ gan báyìí ni wọ́n ti ń hùwà iṣẹ́ láabi wọn. Ọwọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ọ̀hún náà ló ti wá bá àwọn fìjìláńtẹ́ yìí. Méje nínú wọn báyìí òun náà ni wọ́n ká pẹ̀lú ìwà àbàjẹ́ ọ̀hún, èyí tí wọ́n sọ pé wọ́n wọ aṣọ ẹ̀ṣọ́ aláàbò àwọn ọmọ ogun fìjìláńtẹ́ ọ̀hún náà. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ọ̀hún náà, ìyẹn Grace Iringe Koko, òun náà ló ṣíṣọ lójú eléyìí nílùú Port Harcourt tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Rivers lórí ìwà ìbàjẹ́ eléyìí tí àwọn oníṣẹ́ láabi yìí tí wọ́n hù, ṣùgbọ́n tí wọ́n dọ́gbọ́n da àwọ̀ àgùntàn tí wọ́n dà bora, tí wọ́n sọ fún àwọn aráàlú wípé àwọn ń ṣọ́ wọn, tí wọ́n sì mọ̀ wípé ìwà ibi bí wọ́n ṣe mọ́ gé wọn lórí tí wọ́n lọ tà á fún àwọn ẹni bíi míì, òun náà ni ìwà tí wọ́n ń hù. Kódà wọ́n ní irú ìṣẹ̀lẹ̀ báyìí òun náà ni wọ́n kófìrí pé ó ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí o, nígbà tí wọ́n rí i pé àtẹ̀gbọ́n àtàbúrò kan ni wọ́n di àwátì ní agbègbè yìí, tí wọ́n mọ̀ pé àwọn tí wọ́n ń ṣọ́ wọn ní agbègbè gangan náà ni wọ́n hùwà láabi ìwà ìbàjẹ́ yìí, kó tó wá di wípé ọwọ́ pálábá wọn ṣẹ́gi pẹ̀lú bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe farabalẹ̀ ṣiṣẹ́ ìwádìí wọn àti iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn. Ṣáájú làwọn ará àdúgbò ọ̀hún náà ni wọ́n ti wá mú ẹjọ́ àwọn tí wọ́n pera wọn ní fìjìláńtẹ́ yìí tí wọ́n ti mú wá sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá wípé ìwà ìbàjẹ́ àti ìwà ìbìkítà báyìí òun náà ni wọ́n wò láìsí pé bóyá wọ́n jẹ́ ọlọ́pàá bí wọ́n jẹ́ ọmọ ogun ní agbègbè ọ̀hún náà. Àwọn fìjìláńtẹ́ ọ̀hún tí wọ́n pera wọn ní Onega Ospark, eléyìí tí wọ́n tún pè ní Felix Nwobakata, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá agbárí àwọn èèyàn méjì ní ọwọ́ wọn tí wọ́n wò pàkópàkó ní àgọ́ ọlọ́pàá. Àwọn ẹ̀gbọ́n àtàbúrò méjèèjì tí wọ́n sọ pé wọ́n ṣekú pa lọ́jọ́ kìíní àná òun náà ni Collins Ngozi àti Ngozi Newman tí wọ́n ṣekú pa ní agbègbè abúlé ọ̀hún ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn fìjìláńtì náà ti wá jẹ́ agbódegbà fún àwọn agbénipa, agbéniṣòwò, ajínigbé tí wọ́n gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ èèyàn, àwọn tí a sẹ̀mílẹ̀ ṣe bí àwọn gómìnà gómìnà bí wọ́n ṣe ń béèrè fún àwọn ọlọ́pàá tí ó jẹ́ ti ìpínlẹ̀. Àwọn fìjìláńtì yìí náà ni wọ́n ti ń gbèrò láti lò gẹ́gẹ́ bí ọlọ́pàá ìpínlẹ̀. Ǹjẹ́ àwọn fìjìláńtì tàwa fẹ́ sẹ̀mí léyìí, ǹjẹ́ àwọn eléyìí ṣé kì í ṣe pé ikú gangan náà ni wọ́n fẹ́ sẹ̀mí wa lé lọ́wọ́? Bá ò bá gbàgbé pé ìṣẹ̀lẹ̀ irú ẹ̀ tó fẹ́ jọ bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta ní agbègbè kan tí wọ́n pè ní Káwọ̀ọ̀ṣì ní ìlú Abẹ́òkúta náà, níbi tí wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan eléyìí tó tẹ̀ jẹ́ wípé òkú tó ti kú lòun lọ ń gbẹ́ sàárè rẹ̀ tó sì ń gé orí bàbá oníbàbá tí ò fẹ́ kí bàbá òun náà kó sùn re tàbí kó wọnú ọ̀run rẹ̀. Wọ́n ní àwọn ọmọ rẹ̀ tí wọ́n kófìrí pé irú nǹkan báyìí tó ń ṣẹlẹ̀, tí wọ́n sì farabalẹ̀ tí wọ́n sì rí wípé irú èèyàn báyìí ló ń ṣe irú wa láabi yìí, kó tó di wípé wọ́n fi ọ̀rọ̀ náà táwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn létí, kó tó di pé wọ́n ra wa tó arákùnrin ọ̀hún náà. Ẹ wo, kò síbi tí iṣẹ́ ò sí. Ìpínlẹ̀ Rivers òun náà ní ìwà àbàjẹ́ eléyìí náà ló tún ti ṣe yọ jáde yìí, níbi tí wọ́n ti rọ́wọ́ tó àwọn fìjìláńtẹ́ eléyìí tí wọ́n pera wọn ní fìjìláńtẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé agbanipa báyìí, àgérí olórí òun náà ni iṣẹ́ tí wọ́n yàn láàyò. Ní ìpínlẹ̀ Èkó, ara mẹ́rìírí máa lélẹ́yìí o. Ẹ wo, arákùnrin kan wà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Amos Daniel, ẹni ọdún 36 òun náà ní ọjọ́ orí rẹ̀ ló jẹ́, ni wọ́n sọ pé ọjọ́ tó wọṣẹ́ sí ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ gẹ́gẹ́ bí awakọ̀, ọjọ́ òun náà báyìí ni ó jí ọkọ̀ gbé tó sì na pápá bora pẹ̀lú ọkọ̀ náà, tó sì bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wípé òun gbé ọkọ̀ náà lọ sí ilé ìjọsìn, ìyẹn ṣọ́ọ̀ṣì, láti lọ jẹ́rìí sí agbára Ọlọ́run pé Ọlọ́run bàbá òun náà ni ó ra ọkọ̀ òun náà ló rà á fún òun. Ṣẹ̀rí nígbà tí wọ́n ṣe àfihàn àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí ó bà. Bákan náà ni wọ́n rọ́wọ́ tó àwọn ọkùnrin méjì kan tí kan jẹ́ Hakeem Suleiman àti Abdullahi Muhammed, tó jẹ́ pé iṣẹ́ táwọn náà tí wọ́n yàn láàyò òun náà ni kí wọ́n máa dọ́gbọ́n wọ aṣọ ọmọ ogun tí wọ́n sì máa fi jalè. Àti arákùnrin kan eléyìí tí ó pe rẹ̀ ní atúnkọ̀ṣe ẹ̀bá ọ̀nà ní roadside mechanic, tó jẹ́ pé bóun bá ti fẹ́ bá wọn tún ọkọ̀ ṣe báyìí, orúkọ yẹn ń jẹ́ Thank God Cash David, bóun bá ti fẹ́ bá wọn tún ọkọ̀ ṣe báyìí fírí, ó ti gbé ọkọ̀, ó ti sá lọ. Ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi báyìí. Ká máa gbóṣùbà kárí fún iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ẹ subscribe sórí ìkànnì Olómiọgbọ́n TV, ẹ tẹ notification bells, yóò máa jẹ́ kí ẹ mọ̀ ní gbogbo ìgbà àti lóòrèkóòrè tàbá tí ń wà lórí àgbàgbé.